Eléyìí náà, bí tí mo dé yìí náà, mo fẹ́ fàsìkò yìí, mo fẹ́ fi pe aṣáájú wa kan, mo fẹ́ fi pè wọ́n ní àkíyèsí. Àdàbíyà ni wọ́n wà, aṣáájú wa sì ni wá ni wọ́n, bọ̀ọ̀dá wa ni wọ́n dáadáa, Dr. Abubakar Eleworo. Ọlọ́run kó bá mi ṣe dáadáa fún wọn jù báyìí lọ. Mo gbọ́ program wọn kan tí wọ́n lọ ṣe lọ́dọ̀ àfa àrọ́dọ̀, àfa àrọ́dọ̀, àfa àrọ́dọ̀. Mo gbọ́ kí wọ́n dákun tọrọ Ọlọ́run, kí wọ́n tún àtúnṣe ṣe níbi ọ̀rọ̀ yẹn. Tán bá rí i pé tó yẹ kí àwọn tún àtúnṣe ṣe ń bẹ̀ ni, tọrọ ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀, ọ̀rọ̀ tí kò dáa tó ni. Mo sì fi wọ́n ṣe very high esteem. Kódà mi expect pé ó yẹ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ kó jáde nítorí látọ̀dọ̀ wọn, ṣùgbọ́n tó kò sí ibi tọ́rọ̀ ò sì lè jáde, torí pé mo gbọ́ náà ọ̀rọ̀ wọn kan tán ní ẹnìkan kò bá yín jà, ẹ̀yin náà lẹ́ ń bára yín jà. Ó dùn mí torí pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ tí wọ́n fi ń ṣàtúnṣe ni, tí wọ́n fi ń sọ̀rọ̀ àtúnṣe ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà tí wọ́n padà tí wọ́n á já sínú kòtò, wọ́n yàgbẹ́ sáwo, kí n sọ bẹ́ẹ̀. Wọ́n wá ń sọ wípé kò sẹ́nìkan tí ń bá yín jà, ẹ̀yin náà lẹ́ ń bára yín jà, ẹ̀yin náà lẹ́ ń ṣépè léra yín, ẹ̀yin náà lẹ́ ń sọ pé Allahumma harib. Wọn ò sọ́jú báwọn lọ, ṣùgbọ́n wọ́n ti níbi tí wọ́n ń ta fọ̀rọ̀ yẹn lọ, ibi tí wọ́n ti ta fọ̀rọ̀ yẹn lọ pé Allahumma harib man haraba hadha al-markaz wa mudirahu, wípé àwa náà là ń bára wa jà, àwa náà là ń ṣépè léra wa. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ò dá ni o, ọ̀rọ̀ tí ò dá ni. Kí wọ́n dákun, tí wọ́n bá gbọ́rọ̀ ìtọ́rọ̀ ìbá dọ́dọ̀ wọn, kí wọ́n ṣàtúnṣe rẹ̀. Tí ò bá dọ́dọ̀ wọn, ẹni tó bá gbọ́, tó bá ṣe, tó bá tí yóò náà bá fẹ́ tó máa ṣe wú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ dákun, malam bani amina malam mawalina la tambushu bainana ma kana madfuna. Ẹ má jà máa sọ̀rọ̀ tí ó máa jẹ́ kó bá kó máa fẹ́ tọ̀pá bọ́lé ara wọn. Nígbà tẹ́ bá ní orin tí mọ́kàsí ń kọ ní ṣe sábàbí tí wọ́n fi ń gbára wọn jà, táwọn èèyàn náà bá tọwọ́ bọ títí tọ̀dọ̀ títí wá ń bẹ̀ wọn, bóun ni ó ti rí lára wa? Torí wípé àlìbádìwù àbílámù, ànábì ló sọ bẹ́ẹ̀, ẹni tó bá kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ogun, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, òun ló ṣàbòsí jù. Ṣùgbọ́n àwọn èèyàn ò ní mọ̀. Nígbà tí sísìn bá ń jẹlégbò, nígbà tí légbò bá ń jẹ sísìn, wọn ò ní àṣejù rẹ̀ pọ̀. Ẹ dáhùn tọ̀rọ̀ lọ́hùn, àwọn ọ̀rọ̀ tó bá jọmọ́ báyìí, àwọn ọ̀rọ̀ tí ò wúlò láwùjọ ni, ọ̀rọ̀ tí ò wúlò láwùjọ ni, ọ̀rọ̀ tí ò ní mìzánù ni, tí ò lè tí òṣùwọ̀n rẹ̀ ò tẹ̀sùn à. Wọ́n ṣe wọ́n kọ́ra àwọn ní sáwàdà lóde náà ni. Kí wọ́n jọ tọ̀rọ̀ lọ́hùn, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí wọ́n ṣàtúnṣe ọ̀rọ̀ náà. Kì í sọ̀rọ̀ tó dára rárá, kì í sọ̀rọ̀ tó dára rárá. Kò ní nfààní kankan ká máa ya tẹ́ǹtì ilé ara wa, kò sí ìfàní kankan ká máa kápánu lórí ilé ara wa kó tó di pé á sọ̀rọ̀ tàbá wà lóde. Ẹjọ́ tọ̀rọ̀.